Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Big Daddy.
Big Daddy. Ọba.
Olùgbàyè gbogbo sí sábà ti kò jẹ́ dáadáa náà wọ̀ lọ́wọ́. Olùgbàyè gbogbo sí sábà ti kò jẹ́ dáadáa náà wọ̀ lọ́wọ́. Bọ́láwọ̀ bàbá bọ́láwọ̀ rẹ̀. Bọ́láwọ̀ bàbá bọ́láwọ̀ rẹ̀. Òṣìṣẹ́ orí ìbọ̀lù, òṣìṣẹ́ lásán náà ṣe wàhálà o. Òṣìṣẹ́ orí ìbọ̀lù, òṣìṣẹ́ lásán náà. Adáni má gbàgbé lọ́bọ̀ náà. Adáni má gbàgbé lọ́bọ̀ náà. Láti bí kàlábẹ̀ bá mi kíyèsí. Ìkàlábẹ̀ bá mi kíyèsí. Lọ́jọ́ kọrin tí kàlábẹ̀ bá fẹ́ lábẹ́ yé. Ìkàlábẹ̀ bá fẹ́ lábẹ́ yé. Níṣẹ́ ni kàlábẹ̀ bá ń lábẹ́ lá. Kàlábẹ̀ bá ń lábẹ́ lá. Àmọ́ ṣá kàlábẹ̀ bá wà lábẹ́ sọ. Bàbá wa gbọ́wọ́ wẹ̀wọ́ yìí òkú àwẹ̀ sá. Ẹ̀rù káyé. Báyọ̀ bá sọ wípé ó ti tán ó pàṣà. Báyọ̀ sọ wípé ó ti tán gbogbo. Báyọ̀ bá sọ wípé ó ti tán ó pàṣà. Báyọ̀ sọ wípé ó ti tán gbogbo. Ìgbàgbọ́ sọ pé kò sí ìtàn, Ọlọ́run tún lè ṣe, Ọlọ́run tèmi ní. Kò sí ohun tí yóò tó, gbogbo nǹkan ó lọ jùlọ, Ọlọ́run ló lè ṣe gbogbo. Chineke Ọlọ́run ló lè ṣe gbogbo. Báyìí Ọlọ́run ló lè ṣe gbogbo. Olùgbàyè Ọlọ́run ló lè ṣe gbogbo. Báyọ̀ bá sọ wípé ó ti tán ó pàṣà. Báyọ̀ sọ wípé ó ti tán gbogbo. Ìgbàgbọ́ sọ pé kò tí ì tán, Ọlọ́run tún lè ṣe, Ọlọ́run tèmi ní. Kò sí ohun tí yóò tó, gbogbo bá ó lọ jùlọ, Ọlọ́run ló lè ṣe gbogbo. Chineke Ọlọ́run ló lè ṣe gbogbo. Òdòdó mi ti sálọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pọ̀ ló kò ní kú, mo ti dolórí ire. Gbogbo rẹ̀ mi ti sálọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pọ̀ ló kò ní kú. Mo ti dolórí ire, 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 mo ti dolórí ire. Gbogbo rẹ̀ mi ti sálọ, gbogbo rẹ̀ wá wọlé mi, ọ̀pọ̀ ló kò ní kú, mo ti dolórí
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.